Àṣírí ìdí tí ọlọ́lá jùlọ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nitọ́ Kashim Shettima, àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ alága ìgbìmọ̀ gómìnà orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, èèyàn gómìnà Abdulrahman Abdulrazak, ìdí tí àwọn méjèèjì tí wọ́n fi lè lọ sí ìlú Wòró tó wà níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti fi ẹ̀mí òbítíbitì àwọn èèyàn ṣòfò. Àṣírí ìdí tí wọ́n máa fi lè débẹ̀ ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní ariwo ńlá mà sọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé nígbà tí àwọn alákatakítí tí wọ́n ya wọ ìlú Wòró tó wà ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fi ẹ̀mí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí máa fi ẹ̀mí wọn ṣòfò. Níṣẹ́ ni wọ́n kó àwọn èèyàn síta tí wọ́n so wọ́n tọwọ́ tẹsẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní máa dúnbú wọn bí ewúrẹ́, tó ń fi ìbọn pa àwọn míì káàkiri sí ilẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ó di ariwo ńlá gẹ́gẹ́ bá a ṣe sọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kódà àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè bíi orílẹ̀-èdè United States of America, orílẹ̀-èdè Turkey àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní làwọn náà fi àtẹ̀jáde síta láti orílẹ̀-èdè wọn láti fi bu ẹnu àtẹ́ lu ìṣekúpani tó ṣẹlẹ̀ ní ìlú Wòró ní ìpínlẹ̀ Kwara náà. Ṣá ò, gbàrà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ọjọ́ náà ni gómìnà Abdulrahman Abdulrazak ó gbéra, ó lọ ṣàbẹ̀wò sí ìlú Emir ìlú Kaiama láti bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn tí wọ́n ń wòye pé kí ló dé tí gómìnà tí ò lè ṣàbẹ̀wò sí ìlú Wòró tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, nítorí pé ní ìlú Kaiama àti ìlú Wòró, ìrìn àjò bíi wákàtí kan sí àárín ara wọn ní ìrìn àjò náà. Ṣùgbọ́n tí gómìnà tí kò dé ìlú Wòró tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Nígbà tí ariwo yóò tún wá sọ ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń lọ ránṣẹ́ Shettima igbákejì ẹ̀ láti lọ ṣojú ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, láti lọ bá àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún kàn, láti lọ bá wọn kẹ́dùn, tó sì jẹ́ pé ilé ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n ń pè ní Ahmadu Bello House ó ní Shettima ti dúró, òun náà wọ ìlú Wòró láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ àti láti lọ bá àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kàn, láti lọ bá wọn kẹ́dùn. Èyí ló máa di ariwo tí àwọn èèyàn ń fà lórí ẹ̀rọ ayélujára pé báwo ni Shettima yóò ṣe lóun fẹ́ wá bá wọn tí ìṣẹ̀lẹ̀ kàn kẹ́dùn tí ò ní dé ìlú tí nǹkan ti ṣẹlẹ̀, tó jẹ́ pé ìlú Ìlọrin tí wàhálà ti ṣẹlẹ̀ ló ti dúró. Bẹ́ẹ̀ làwọn kan náà ń bu gómìnà pé kí ló dé tí ò ní dé ìlú Wòró tí nǹkan ti ṣẹlẹ̀, tó jẹ́ pé ìlú Kaiama ìní ó lọ dúró sí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nù wádìí wá pé bí àwọn gómìnà tàbí èèyàn ńlá bá fẹ́ lọ rú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn ológun ló máa fún wọn láṣẹ àti àsìkò tí wọ́n gbọ́dọ̀ lọ. Tí wọ́n bá sì ní wọ́n gbọ́dọ̀ lọ, ewu wà lóko ló ń gẹ́ nìyẹn, wọ́n gbọ́dọ̀ lọ. Eléyìí la gbọ́ pé ó ṣẹlẹ̀ tí wọ́n sì ti sọ fún àwọn Shettima àti gómìnà Kwara pé àsìkò tí ì tó láti lọ bẹ̀ nítorí ààbò ẹ̀mí wọn.